الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين معيد الجمع والأعياد، ونصلي ونسلم على حبيب الرحمن نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pè ya máa rẹ̀ ní ìrántí màmá wa, màmá àlùbáríkà, kọlọmbani kẹ́ màmá náà, ọlọ́mbani fi oríjì wọn, wala la ilaha illallah, Alájà Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí. Lálẹ́ yìí, lágbára Ọlọ́run Ọba, bá a ṣe ń kí àwa mùsùlùmí ní gbogbo àgbáńlá ayé pátá, àníbi tí èèkàn tí iléeṣẹ́ yìí tó bá tawé tó ta gbòde, à ń kí gbogbo akú pé a kú ìmúra ọdún iléyà. Kọ́lọ́mọba subhanahu wa ta'ala kó jẹ́ kí ọba wa láyọ̀ àti àlàáfíà ara. Iná dùn Ọlọ́run ẹni kó jẹ́ ká fi ṣe ọdún náà o, má jẹ́ àṣẹ pẹ̀lú ìbànújẹ́ o. Àwọn èèyàn àti àǹbẹ̀ ní Mẹ́kà, Ọlọ́run bá ní gba hajj náà lẹ́sìn fún wọn, àṣepé iṣẹ́ Ọlọ́run bá ní ṣe fún wọn. Ọjọ́ àràfà, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣe àárẹ̀ o. Àràfà ó kọ̀lá báyìí, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣàárẹ̀ o. Ṣe hajj náà ní àṣepé fún wọn, wọlé ìpín méjì Ọlọ́run, wala la ilaha illallah. Lálẹ́ yìí, lágbára Ọlọ́run ọba, tí wọ́n sọ pé ohun tó jọ ohun òun náà là á fi wé ohun, epo ẹ̀pà ńlọ́jẹ̀pọ̀ sí ẹ̀lérí. Ìdánilẹ́kọ̀ọ́ wa ti alẹ́ yìí ó ní òun ṣe pẹ̀lú ọdún. Àwọn ẹ̀kọ́ wo ńlọ́yẹ̀kọ́ wà lára wa látàrí pé a fẹ́ lọ sí yídì, ìyẹn níwọ̀nba rẹ́bẹ́tẹ́ tó kù tí ọdún tí èèwọlé yìí, Ọlọ́run jọba aláyọ̀ àti àlàáfíà ara. Bàbá wa, bàbá àdùnnú, bàbá àlùbáríkà, àwọn ni wọ́n máa bá ní tẹ́pẹpẹ ọ̀rọ̀ lórí eléyìí, kí a fi ara balẹ̀ láti máa jaládùn ètò náà. Ká mú gègé kọ̀wé wa, ká bẹ́ẹ̀ lọ́wẹ̀, ká máa wá gbọ́ àwọn nǹkan wo ló yẹ ká ṣe, àwọn nǹkan wo ló yẹ ká jìnnà sí. Àkọlọ́mbani tó àwọn bàbá náà sí sọ́nà. Bàbá tí mò ń perí àwọn náà ní Fadilatu Sheikh Abdul Wahid Abdul Hamid, falyatafaddal Sheikh mashkura.
Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Wasalaatu wasalaamu ala ashrafil anbiyahi wal mursalin wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ọba tí àwọn máa fi ọpẹ́ àti ẹyìn fún ní gbogbo ìgbà, torí pé òun nìkan ni ọba olóore ẹ̀dá. Oore tó sì ṣe fún ẹ̀dá, oore tọ́pọ̀ rẹpẹtẹ ni. Ọba Olúwa wa, dákun má ṣe wá ní aláìmoore ẹ̀dá o. Ọdún ti dé, a bẹ̀ Ọlọ́run Ọba kí ó jẹ́ kí ọdún yìí kó jẹ́ ọdún alálùbáríkà fún gbogbo wa. Kọ́lọ́run Ọba kó má sì ṣe ọdún iléyà yìí ní àṣemọ́ fún wa lórí ilẹ̀ rẹ̀, lọ́la la ilaha illallah. Gẹ́gẹ́ bí àwọn aláàjì wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa wípé ọ̀la yìí ni àwọn aláàjì aláàjà tí wọ́n wà ní ilẹ̀ mímọ́ ni wọ́n gun àràfà. Bó ṣe rí nù ní léyìí tí ń túmọ̀ sí pé ọ̀túnla ọjọ́ júmà ní gbogbo mùmìnì mùmìnà jákèjádò àgbáńlá ayé táwọn ò sí ní ilẹ̀ mímọ́ fúnṣẹ́ hajj fọba olúwa wa ní àwọn ó ṣe ọdún iléyá fún ọba olúwa wa tó jẹ́ ọba àdẹ́dà lápapọ̀. Nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, ó ń túmọ̀ sí wípé àwọn alálàájì alálàájà wọ́n ti wà nínú iṣẹ́ hajj digbí láti òní Wednesday lọ, torí pé òní ọjọ́ àlárúbà ẹni múná àkọ́kọ́, múná ni gbogbo wọn wà báyìí, iná wọn ó sì wà bẹ́ẹ̀ títí tí ó fi já sí pé wọ́n bọ̀ sí kíni o, àràfà ní àárọ̀ ọ̀la, tí wọ́n sì wà ní àràfà títí dìgbà tóòrùn bá wọ̀ dáadáa lọ́la kí wọ́n tó kú máa gba Musdalifa lọ, torí Musdalifa ẹni wọ́n ó sùn, ibẹ̀ ni wọ́n sì ti sa òkò nígbà wọn bá kásùn bá àtàn tóòrùn yọ tí wọ́n wà máa gba Mùnà lọ padà. Ìyẹn láàárọ̀ ọjọ́ júmà táwọn máa sọdún ní ìbí báyìí, Mùnà làwọn lọ gúnlẹ̀ sí tí wọ́n ti lọ lẹ́kọ́ alákọ̀ọ́kọ́ Jamratul Akọba alikoboro.
Tó tí wọ́n sì parí ní Mùnà tí wọ́n pẹran, táwa náà wà máa pẹran léyà ní ọ̀dọ̀ wa. Gbọ́ àwọn alálàájì, àwọn alálàájá wa náà bí wọ́n ṣe ṣàdúrà fún wọn, kí Ọlọ́run ọba kó bá ní gbàdúrà náà, kọ́lọ́run ọba tó ṣọ́ wọn lọ, kó ṣọ́ gbogbo wọn darí sílé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ara. Wọ́n tí ó sì tí ì lọ náà, kọ́lọ́run ọba kó ṣe lílọ sáájì lálọ́bọ̀ nírọ̀rùn fún gbogbo wa. La ilaha illallah. Ọ̀rọ̀ nípa ọdún ní ìdánilẹ́kọ̀ọ́ dàlé lórí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú, àrán wa létí ààwẹ̀ tí ń bẹ lọ́la. Ààwẹ̀ tí ń bẹ lọ́la, ààwẹ̀ ọjọ́ àràfá. Ọlọ́run tó wá wí pé kó bọ́ sí ọjọ́ àlàmísì. Ààwẹ̀ súnà méjì ó pàdé. Ọjọ́ àlàmísì ọjọ́ ààwẹ̀ súnà ni. Ààwẹ̀ ọjọ́ àràfá ó tún wá wà tó náà jẹ́ ààwẹ̀ súnà. Àwọn méjèèjì wá pàdé ní ọjọ́ kan. Ó ń túmọ̀ sí pé òkò kan ni la fi pa ẹyẹ méjì. Ọba olóore tẹ̀sán rí rẹ̀ pọ̀ rẹpẹtẹ ní Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa. Ẹni tó bá máa ń gbàwẹ̀ lọ́jọ́ àlàmísì lọ́jọ́ Mọ́ndé, táwẹ̀ àràfá tó tún wá bọ́ sí kíni o, àlàmísì, Ọlọ́run ò ní káńsù àwẹ̀ tàlàmísì tí máa ń gbà tẹ́lẹ̀, yóò sì tán fún ní ládàá ti kíni o, àràfá tó bọ́ sí àlàmísì. Ìdí èyí a ti sọ̀rọ̀ lórí rẹ̀ sẹ́yìn kí àfilékàn jẹ́ sàárì kó gbà àwẹ̀ ní ọ̀la yìí, àwẹ̀ ọjọ́ àràfà kó gbà lọ́la yìí. Ọjọ́kùnrin ni, ọjọ́bìnrin ni, ọjọ́mọdé ni, ọjọ́ àgbàlagbà ni, dákun wọn ṣàlàyé gbà àwẹ̀ ọjọ́ àràfà tí í ṣe ọjọ́ ọ̀la àlàmísì yìí. Ànábì ni wọ́n fi máa ń pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ọdún méjì rẹ̀, ọdún tó síwájú ọjọ́ tí èèyàn gbà àti odidi ọdún tí ó tẹ̀lé ọjọ́ tí èèyàn gbà fún Ọlọ́run. Eléyìí ò bá wọn ni. Ẹ̀ẹ̀kejì, ọdún ọjọ́ Jímọ̀ ni kóńkálukú ní ìpinnu rere pé òun ó lọ sí pápá yídì láti lọ kírun ọdún fọlọ́run àti láti lọ gbọ́ kútúbà ọdún lẹ́nu lèmọ́mù tí ó kírun ọdún fún wa. Ìwọ tí èè bá ṣe àmójútó àti gba yídì lọ lọ́jọ́ ọdún fún àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, fún àti lọ kírun ọdún, fún àti lọ farabalẹ̀ gbọ́ kútúbà ọdún lẹ́nu lèmọ́mù tí ó kírun ọdún fún àwọn mùmìnì mùmìnà ní pápá yídì, ní lẹ́mì wípé ọjọ́ Jímọ̀ á jọ kí ìrun ọdún fún Ọlọ́run ni, tí a sì mọ̀ ní pàtàkì kọ́lọ́run ọba aláàánú jùlọ kó ṣe ní ìrọ̀rùn fún wa. Torí pé ìrun ọdún kìíní kejì tí ń bẹ ní Islam, ìrun ọdún iléyá àti ìrun ọdún ìtúnu ààwẹ̀ Ramadan, súnà tí wọ́n dandan rẹ̀ fún àwa àlìhùmẹ̀ ẹlẹ́sìn Islam ò ní èkìní kejì. Torí pé ọdún kìíní kejì yìí ìjọsìn ilé kìíní kejì wọn jẹ́ fún ọba Olúwa wa, ni ló fi já sí pé a gbọ́dọ̀ ṣe ọdún kìíní kejì tí ń bẹ nínú Islam gẹ́gẹ́ bọ́lọ́hun àti ànábì rẹ̀ ṣe fẹ́ kí a ṣe, pàápàá jùlọ ìsọdún kìíní kejì tó wà ní Islam yìí, ọdún iléyá àtọdún ìtúnu àwẹ̀, ó gbọ́dọ̀ wà ní ìbámu sí bá nàbí àtàwọn sàábé rẹ̀ ṣe ṣe lọ́dọ̀ gbogbo mùmìnì àti mùmìnà kọ̀ọ̀kan. Ẹ̀rí lórí ọdún iléyá tí a fẹ́ ṣe yìí nípa àti kúrò nílé lọ yídì láti kírun fún Ọlọ́run, tá a sì darí láti yídì tá a pẹ̀ràn ọdún fọlọ́run, ọ̀nbẹ nínú Alukurani dáadáa. Ká mú ẹyọ kan péré ní inú Súrátù Kausara àyà ẹlẹ́ẹ̀kejì, láàyè tọ́ba Olúwa wa ti ń sọ lẹ́yìn a'udhu billahi minash shaitani rajim wípé fasalli li rabbika wanhar, lọ kí ìrun ọdún iléyá fún Olúwa tó rán ọ níṣẹ́ sí gbogbo àgbáńlá ayé. Lẹ́yìn náà kó o sì pa ẹran ọdún fún èmi Ọlọ́run ọba tí mo rán ọ níṣẹ́ Islam sí gbogbo ẹ̀dá lápapọ̀. Ọlọ́run pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láṣẹ nínú àyà yìí pé kó lọ kírun ọdún iléyá lọ́jọ́ ọdún iléyá, tó bá kírun tán kó sì pa ẹran fún òun láti fi ṣe ìjọsìn lọ́jọ́ ọdún iléyá fún òun Ọlọ́run. Tọ́lọ́run pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láṣẹ rẹ̀ yìí, ó pa gbogbo àwa àlìhùmọ̀ rẹ̀ náà láṣẹ rẹ̀. Wàá máa gbọ́ mi. Tánàbí fi jáde nílé ayé kó pa Ọdún kìíní kejì jẹ ọdún iléyá àti ọdún ìtúnu ààwẹ̀. Yóò lọ pápá yídì lọ kírun fáwọn èèyàn, yóò sì pa ẹran ọdún ní tiléyá. Yóò lọ pápá yídì ẹ̀rí, yóò sì kírun fún àwọn èèyàn ìyẹn ní ọdún ti ìtúnu ààwẹ̀, yóò sì darí sílé. Ìdí èyí ló fi jẹ́ nǹkan pàtàkì ní fún gbogbo mùmìnì láti lọ kírun ọdún ní pápá yídì ká sì gbọ́ wútúbà. Àkókò tí a wà á lọ sí pápá yídì lọ kírun fún Ọlọ́run àti gbọ́ yẹn lẹ́nu Sheikh Abdulrahman ní ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá ní ìjẹjọ́. Wọ́n ní àìfi ìrun ọdún falẹ̀ ní kíkí fún Ọlọ́run, pàápàá jùlọ àwọn àáfàá wọ́n jẹ́ kí ó yé wa yìí pé tó bá jẹ́ tọdún iléyà ni o, ẹ̀rí wọ́n ní kí a tètè kírun ọdún iléyà fọlọ́run, ká má pẹ́ rárá. Tóun bá ti yọ báyìí ìníká ti kí fún Ọlọ́run ọba. Nítorí kíni? Wọ́n nítorí kí a lè bá tètè darí sílé fún àti pa ẹran ọdún, torí pé ẹni tí ó bá pa ẹran ọdún wọn ò fẹ́ kó jẹun lọ sí pápá yídì, wọ́n fẹ́ kó darí ní pápá yídì, kọjá sí pé nínú ẹran ọdún tọ́pa ni ó ti kọ́kọ́ jẹ kó tó a máa jẹun lọ, pàápàá yálà ẹ̀dọ̀ ẹran ni o tàbí àmọ́ ẹran yẹn ni o, ńgbà bá pa tán tó bá wì tàbí tó bá ń kánjú gògóńgò ẹran yẹn ni ó sun ni o tí ó kọ́kọ́ jẹ ń bẹ̀ kó tó máa jẹ oúnjẹ lọ. Ẹran fífẹ́ ká tètè kírun ọdún torí àní jẹun lọ sí pápá yídì lọ́dún tìléyá. So a sì darí báyìí, wọ́n fẹ́ kọjá sí pé inú ẹran tá a bá pa ẹnì ká ti kọ́kọ́ jẹ ká tó máa jẹ àwọn oúnjẹ ìyẹn ni wọ́n fi fẹ́ ká tètè kí ìrun nínú ọdún iléyá. Ṣùgbọ́n tó bá jẹ́ tinú ìtúnu àwẹ̀ ni wọ́n fẹ́ ká lọ́ra díẹ̀ ká tó kí ìrun ọdún ìtúnu àwẹ̀, torí kíni? Kí a lè fi rọ́nà yọ jákà tá a bá tí yọ jákà tẹ́lẹ̀, kí wọ́n fi lè fààyè lẹ̀ fáwọn tí wọ́n bá tí yọ jákà tó sì pààrọ̀ ọjọ́ ọdún ìtúnu àwẹ̀ ni wọ́n yọ jákà, wọ́n fi rọ́nà yọ kí wọ́n tó kí ìrun ọdún ni wọ́n fi ní ká lọ́ra díẹ̀. So ìdí èyí kí a má pẹ́ rárá tá a fi kí ìrun ọdún lọ́jọ́ ọdún. Wọ́n ti ṣàlàyé fún wa pé bí aago 7:30 bíi aago 8 kọ́lọ́wọ́n gbà ní ẹ̀sìn fún wa. Gbọ́ àwọn ẹ̀kọ́ tó wá rọ̀ mọ́ ọdún ṣíṣe. Alákọ̀ọ́kọ́ inú ẹ̀ ní pé lọ́jọ́ ọdún ká wẹ ìwẹ̀ ọdún. Lẹ́yìn pọ̀ wẹ ìwẹ̀ kàìnkàìn àtọ̀sẹ̀ àtomi tán, ìwẹ̀ tá à ń wí ìníwẹ̀ ti súnà, ìwẹ̀ yìí tó wà nínú ṣẹ̀ríà tí í ṣe ìwẹ̀ mímọ́. Bá a ṣe wẹ̀ jẹ́nàbà, bóbìnrin ṣe wẹ̀ ìwẹ̀ wípé ó parí nǹkan oṣù tàbí ẹ̀jẹ̀ òbí, ẹ̀rí téèyàn ó fi wà ní mímọ́. So a gbọ́dọ̀ wẹ̀, o lè kọ́kọ́ wẹ̀ kẹ̀kẹ́ àtọ̀sẹ̀ àtomi kọ́ wa wẹ̀ kí ni o eléyìí, torí ìyẹn ni bàbá ìwẹ̀ sì ni èèyàn fi wà ní mímọ́ pátápátá yanyan nínú ẹ̀sìn. Lẹ́yìn eléyìí, ọkùnrin kò lò lọ́fíńdà tó dáa sára, obìnrin náà lè lọ lọ́fíńdà, ṣùgbọ́n wọn ò fẹ́ kóbìnrin lo lọ́fíńdà jáde. Tó bá darí yídì ó lè lò nínú ilé sí ọkọ rẹ̀, wọn kò lò lọ yídì káwọn ọkùnrin ọlọ́kùnrin máa gbóòórùn lọ́fíńdà rẹ̀. So ó lòdì nínú ṣẹ̀ríà Islam. Bákan náà ká kó sínú aṣọ tó bá rẹwà, ọjà sọ tuntun ni o, kò já sọ tuntun tá tó sájà sípa àti fọ̀ àti lọ dáadáa. So ara ọdún ìní eléyìí, torí pé Anas ọlọ́mọba ní sàlékún ìyọnu rẹ̀ fún ó ní anabi sallallahu alaihi wasallam pa wá láṣẹ lọ́dún kìíní kejì tí ń bẹ nínú Islam yẹn, ọdún iléyà àtọdún ìtúnu àwẹ̀, pé káwo èyí tó bá dà nínú aṣọ wa lọ sí yídì, ká sì fi lọ́fíńdà sára ìyẹn àwa ọkùnrin lọ sí yídì. Bákan náà ní kí a pa ẹran ọdún tó yanjú, ẹ̀rí tó lówó lórí tó yáàyè lójú, ẹ̀rí ká pa láti fi ṣe ìjọsìn fún Ọlọ́run bọ́lọ́run bá ṣe fún wa ní agbára mọ́. Àdìsí yẹn wọ́n bẹ inú Mustadraku Ìmáàmù Hakimu. Ẹ̀kọ́ àkọ́kọ́ nu. Ẹ̀kọ́ kejì ni pé lọ́dún ìtúnu ààwẹ̀ wọ́n fẹ́ kí a jẹun títí tá a fi darí yídì. Ní ọdún iléyá Ọlọ́run ọkẹ́yìn púpọ̀, wọn ò fẹ́ ká jẹun kúrò nílé, ká wà láì jẹun kúrò nílé ni. So ká darí láti yídì ká tó jẹun. Tó ajá sí pé ẹni tí yóò pẹran ọdún ni wá, wọ́n fẹ́ kọjá sí pé nínú ẹran ọdún tá a pa ẹnìkan tó kọ́kọ́ jẹ ká tó wá máa jẹun lọ. Eléyìí ó ní ẹ̀rí tá a bá wo àdìsí kan tó wá tú Bùrẹ́dà ọlọ́mọba ní sàlékún ìyọnú ẹ̀ fún ó ní ànábì sallallahu alaihi wasallam kèé lọ Sí pápá yídì lọ́dún ìtúnu àwẹ̀ tí ó fi jẹun nílé, tọ́lá ń bá àwẹ̀ bọ̀ tẹ́lẹ̀, so àwẹ̀ sì ti parí, ànábì ó jẹ nínú èso dàbí pọ̀ kó tó gba yídì lọ ní tìtúnu àwẹ̀. Ṣùgbọ́n tó wá já sí tiléyà ni kò ní jẹun tí ó fi gba pápá yídì lọ títí tí ó fi darí láti yídì sílé. Yóò wá jẹ nínú ẹran ọdún tó bá pa kó tó di pé ó tó máa jẹ oúnjẹ míì. Ẹ̀rí lórí eléyìí ọ̀nbẹ nínú Súnánù Tìrìmísì. Ó ń túmọ̀ sí pé wá tí a bá fẹ́ pẹran ọdún, ká darí yídì, ẹ̀rí, ká tó jẹun, ká sì ráyè dájú pé inú ẹran ọdún wa àti kọ́kọ́ jẹ ká tó máa jẹ oúnjẹ míì. So ẹni tí ó bá pẹran ọdún, òun náà ó lè darí yídì, ẹ̀rí, kó tó jẹ oúnjẹ tí yóò bá jẹ láti fi ṣe súnà fún ìkọ́sí àwọn tó ṣe wípé wọ́n pẹran ọdún táwọn náà jẹun tí wọ́n fi gba pápá yídì lọ lọ́jọ́ ọdún iléyà. Ẹ̀kẹta òun ni wọ́n fẹ́ kí a kún fún gbólóhùn Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd láti òru ọjọ́ tí ọdún bá kù ọ̀la, ká sì máa wí bẹ́ẹ̀ lọ sí ìdí, á wí bẹ́ẹ̀ láti ìdí darí sílé. Ọjọ́ ọdún a máa wí lẹ́yìn irun kọ̀ọ̀kan, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin. Eléyìí súnà ló jẹ́, torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ wípé ká ṣe bẹ́ẹ̀, ẹ̀rí sì tún wà nínú alukuraanu lórí rẹ̀. Lápèjúwe ní Suratu Baqara ayé 203, Ọlọ́run ní wadhkuru Allaha fi ayami ma'dudat, ẹ̀sìn ìrántí Ọlọ́run ọba gbáà láwọn ọjọ́ tí olóńkà òní. Àwọn àfáà ní àwọn ọjọ́ náà ní àyàmú tashrik, ọjọ́ mẹ́ta táwọn alálàájì fi máa ń wà ní Múnà tá a fi máa ń ṣe ọdún iléyà. Tọ̀ ẹ̀kẹrin ìní pé tá a bá gba òpópónà kan lọ sí yídì, wọ́n fẹ́ ká gba òpópónà míì darí sí ilé ni, tọ́lọ́mbà kádàrà kọ̀rọ̀rùn bẹ́ẹ̀, torí pé èyí jẹ́ kan nínú ìṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti àwọn sàbẹ tọ́dẹ̀lẹ́rì Jábírù, Ọlọ́run kó bá ní sàlékún ìyọ́nú rẹ̀ fún ó ní ànábì sallallahu alaihi wa sallam tó bá di ọjọ́ ọdún báyìí, ọ̀nà tó bá gbà lọ sí pápá yídì nǹkan ni ó gbà padà sí ilé. Ẹ̀rí yẹn ń bẹ nínú Sahih Bukhari. Tá a bá láǹfààní láti ṣe bẹ́ẹ̀, ìfi dà torí kan nù súnà ànábì ni àgbẹ̀sán rẹ̀ lórí rẹ̀ tá a bá ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí kò sí téèyàn ṣe nínú Islam tí ò ní ẹ̀san rẹ̀ nínú fún yàn lọ́dọ̀ ọba Olúwa wa. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé wọ́n fẹ́ kọjá sí pé ibi tó bá jẹ́ ilẹ̀ gbẹ́nsẹ́sẹ́ ni a ti kírun ọdún fún Ọlọ́run, ká má kí nínú mọ́sálásí, àfi tó bá já sí pé nǹkan kankan bá fà á ká lọ kí nínú mọ́sálásí Ọlọ́run, bíi òjò, bíi kátẹ́gùn tó lé burúkú ọmọ tí ń gbé eruku kọ́mọ wáyé, ìyẹn lèyàn fi lè lọ kí nínú mọ́sálásí. Wọn kò sí yẹn, ibi tó bá jẹ́ ilẹ̀ gbẹ̀nsẹ̀sẹ̀ tí ò ní kọ́fà lórí ìlà tí kí ìrun ọdún fún ọba Olúwa wa. Tọ́ nínú kókó ẹ̀kọ́ tọrọ mọ́dún ni pé lọ́jọ́ ọdún a máa ń kíra wa kú ọdún. Kíkí tí Islam wa fi lélẹ̀ tó dáa jùlọ ni pé à ń kírun ọdún tán tàbí káti ẹ̀ tó kírun ọdún à ń pàdé ní yídì, àmọ́ ní takabalallahu minna wa minka, Ọlọ́run ó gba ọdún yìí lẹ́sìn fáwọn àtẹ̀yìn o. Takabalallahu minna wa minka ẹni wọ́n fẹ́ kí akọ́kọ́ máa fi kíra wa lọ́jọ́ ọdún síwájú ká tó máa kíra wa nígbà tí máa kíra wa akú ọdún akú yèédún ẹ̀mí ọ̀sọ́pọ̀ ẹ̀. So a sì kírun ọdún tán, gbólóhùn yẹn náà ẹni ká máa fi kíra wa ní pápá yídì, takabalallahu minna wa minka, Ọlọ́run gba ọdún yìí lẹ́sìn fáwa àtẹ̀yìn o. So ẹ̀rí lórí rẹ̀ ẹni pé àwọn sàbẹ́ wọ́n sọ yìí pé tí wọ́n bá kírun yídì tán, wọ́n á máa kíra wọn, wọ́n á máa yọ̀ mọ́ra wọn. Yálà kí wọ́n tó kírun yídì ni o, wọ́n kírun yídì tán ni o, lọ́jọ́ ọdún gan ni o, tí wọ́n bá kọ́kọ́ kíra wọn, ní tí wọ́n fi kíra wọn ni takabalallahu minna wa minkum. Ó ń bẹ nínú Bẹ̀yàkí bẹ́ẹ̀, nínú Súnánù Bẹ̀yàkí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹni pé wọ́n ṣe ìgbàyè fún wa láti jẹ láti mu nípa àwọn nǹkan tó bá jẹ́ halal lọ́jọ́ ọdún. Ẹ̀rí oúnjẹ tó dáa, àmàlà ní o, ìrẹsì ní o, sẹ̀mó ní o, iyán ní o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn mínírààsì ní o. So Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú nǹkan tí ó dáa láti fi ṣe ọdún ní àwọn oúnjẹ àtàwọn nǹkan mímu tó bá jẹ́ halal, káwá jìnnà sí àwọn nǹkan jíjẹ àti nǹkan mímu tó bá jẹ́ haram láti fi ṣe ọdún. Mùmíní ni ọ́, má fẹ́ mu, má fi ọtí ṣe ọdún. Gbogbo ẹran tọ́lọ̀ ń pè ní èèwọ̀ tí mùmíní jẹ, má fi ṣe ọdún. Eléyìí ò bá wọn. Ó ń bẹ nínú Musnad Imamu Ahmed bin Hanbali pé àwọn ọjọ́ ọdún, ọjọ́ tá a máa fi ń jẹ, tá a máa fi ń mu ní ti halali ni àìfi gbáwẹ̀, a sì tún máa fi ṣe ìrántí Ọlọ́run ọba. A lọ sí yídì lọ kírun fún ọba olúwa wa. Ó tún mọ̀ pé rákà méjì ńlá kì ní pápá yídì, wọn ní pèrún síwájú rẹ̀, wọn sì ní ṣe ìkọ́mọ̀ kátó kí irun yìí láti kọ́kọ́ kí kátó gbọ́ kútúbà ọdún. Ní ṣókí, lèmọ́mù yóò kàbára lẹ́ẹ̀méje níbẹ̀rẹ̀ rákà alákọ̀ọ́kọ́, yóò sì kàbára mẹ́fà ní rákà ẹlẹ́ẹ̀kejì mọ́ tó fi dìde sí òkè. Màmú ọkà fàtíà sókè, yóò sì fi Suratul A'la lé, yóò ké òun náà sí òkè. Rákà kejì yóò ka Suratu Fatiha náà sókè, Suratu Gàsíà tàbí wàṣọ́mùsì wàdùháhà yóò fi lé. Lẹ́yìn yẹn tó bá sálámà, yóò dìde, yóò ṣe kótóbà, yóò bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, yóò sì wáàsí fún wọn, yóò pè wọ́n sójú ọ̀nà àwọn nǹkan tọ́lọ́run bá ń fẹ́ kí wọ́n máa ṣe nílé ayé wọn. Láàrin rẹ̀ yóò máa ṣe tẹkbír fún Ọlọ́run ọba. Bákan náà yóò jókòó láàrin kótóbà, yóò dìde, yóò kọ̀m̀plìtì kótóbà. Ó parí kótóbà rẹ̀ pẹ̀lú àdúrà tán, òǹkàlùkù ó máa gba ilé lọ pẹ̀lú àlàáfíà ara láti máa lọ pa ẹran ọdún fún Ọlọ́run. Ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run ọba kò ní í ṣe ọdún iléyá ní àṣemọ fún wa. Mọ̀ sí gbàgbé ààwẹ̀ ọjọ́ àràfà tí ń bẹ lọ́la láti gbà fún Ọlọ́run. Ẹ̀ẹ̀kejì, ní àníyàn ọjọ́kùnrin ni o, ọjọ́bìnrin ni o, ọjọ́mọdé ni o, ọjọ́ àgbàlagbà ni o, láti lọ sí yídì lọ́jọ́ Jímọ̀ fún àtikírun ọdún pẹ̀lú ìgbọ́kútúbà ọdún àti ìfi ọpẹ́ fún Ọlọ́run ọba lọ́jọ́ ọdún. Mọ̀ pé ilé ló jókòó sí táwọn ará yídì tí wọ́n fi wá dé bọ̀ sí. Má fi ìtọ́lọ̀ ń pèlè wọ̀ sọdún, má sì pé sábàkà pé pàtí kan ìlú tó lọ lọ́jọ́ ọdún. Ọlọ́mọsí alẹ́ lẹ́sẹ̀ o.
Àkọlọ́mbá ní sàn bàbá wa ní ẹ̀san olóore láìsí àní-àní. Àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ ọdún iléyá òní àti fi ṣe àlàyé rẹ̀ fún wa, àtàwọn tó yẹ ká jìnnà sí tá a gbọ́dọ̀ ṣe gbogbo náà ní àti gbọ́. Fún àǹfààní yẹn tó ti pẹ́ ẹ̀sìn darapọ̀ mọ́ lórí ètò ní ètò yín, ètò wa Nurul Islam, ètò náà ni àti ń bábọ̀ láti àárọ̀. Ẹ láǹfààní láti tún wa gbọ́ lórí ẹ̀rọ ayélujára èyí tí a ti máa ń kéde fún yín, bákan náà lórí YouTube ẹ rí wa níbẹ̀. Àfáàfáàní yẹn tí a bá fẹ́ dá sí ètò, so 02871166 tàbí 08082631031. So lẹ́ẹ̀kan sí 08082631031. Àkótó di pé ìpè yóò máa já wọra wọn láti inú ilé wa. Àwọn ìbéèrè kan bẹ níbà tí naam, hello, hello, naam, kí ni ìbéèrè yín? Ìyẹn ti jẹ́ ó ti rè bété. Gẹ́gẹ́ bí àwọn ìbéèrè tí ó ń bẹ níbi bàbá wa, wọ́n béèrè wípé ẹni tí ó bá láǹfààní láti bá ìrun yídì. Naam, hello.
Hello, salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ni ìbéèrè yín?
Ẹ ṣeun gan. A fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa pé nípa ọ̀rọ̀ ẹran pípa yẹn.
Naam, ẹ jẹ́ ẹ yára torí àsìkò.
Pé àwọn wo ni a lè fún láwọn ẹran? Kò lẹ́nu mi ń bẹ tó yẹ pé wọ́n pọ̀ náà lé kejì yóò tún wá máa fúnra wọn. Àwọn wo la lè fún láwọn ẹran yẹn náà nìkan?
Ọlọ́run sọ ilé sàn wọn làwọn olùwàlẹ̀ fúnlẹ̀ rẹ̀.
Ẹni tí ó bá pa ẹran rárá, tí ó bá pa ẹran rárá ńlá lè fún ní ẹran. So ṣùgbọ́n ẹni tó pa ẹran ká má tún fún òun náà ní ẹran. Ó di pé a kàn ń fi ẹran dí ẹran láàrin ara wa nu. Ìyẹn ọ̀tọ̀. Ẹni tí ó bá pa ẹran ọdún rárá ńlá lè fún lẹ́ran, àti àwọn atọrọjẹ la lè fún lẹ́ran, àwa náà sì lè jẹ nínú ẹran ọdún wa pẹ̀lú.
Naam,
Ẹni tó pa ẹran ọdún ká tún wá lọ fún lẹ́ran kò tọ̀nà nínú ṣẹ̀ríà.
gẹ́gẹ́ bí ìbéèrè tí ń bẹ lọ́dọ̀ àmì bàbá, ẹnìkan ní wọ́n lé wọ́ níyàn gbọ́dọ̀ súnmọ́ ìyàwó rẹ̀ nù àwọn ọjọ́ tá a wà nù rẹ̀ yìí, ṣé lóòótọ́ ni bàbá?
Kò sí ẹ̀rí láti inú Àlùkùránì àti súnà lórí eléyìí. Ọ̀rọ̀ tí ọ̀lẹ́rìí kankan ni èèyàn lè súnmọ́bìnrin rẹ̀ nínú àwọn ọjọ́ tá a wà yìí. Ẹni tó
Naam,
Salaam alaikum.
bá wí bẹ́ẹ̀ ó sọ ọ̀rọ̀ tí ọ̀lẹ́rìí.
wa aleykum salam. Naam, wa aleykum salam, a ti ń gbọ́ yín.
Salaam alaikum.
Ẹ dákun, èmi mo fẹ́ béèrè. Ìjọ tọ́ kí Mùsùlùmí kó ní kò sí nǹkan tó ń mọ̀ kó máa ṣèyànràn pé kò sí nǹkan tó ń mọ̀ lórí àlámọ̀rí ẹ̀sìn?
Ẹ bẹ̀rẹ̀. Ọlọ́run sàn yín lẹ́san rẹ̀, wọ́n ti gbọ́.
Kọ̀tọ̀ rárá, ọkàn gíganu àti ìjọra ẹni lójú. Wallahu bi kulli shay'in alim, Ọlọ́run ló mọ̀ gbogbo nǹkan. Wa ma utitum min ilmi illa qalila lọ́lọ́run wí.
Wa alaikum salam.
Ìmọ̀ tọ́lọ́run fún ẹ̀dá kọ̀ọ̀kan díẹ̀ ni, tọ́lọ́run ní ìmọ̀ rẹpẹtẹ.
Ẹ̀hẹ́n.
Ìjọra ẹni lójú lè yùn.
Bàbá ń sọ̀rọ̀, wọ́n ní níbi rákà ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní pé a máa gbọ́wọ́ sí òkè, a máa ṣe alágbọ̀n ní ẹ̀mẹ́fà.
Naam. Naam.
Ní tí mo sì mọ̀ tẹ́lẹ̀ ní pé márùn-ún.
Ẹ̀ẹ̀mẹ́fà mọ́ kábàrà tẹ́ bá mú wá sókè òní àpè o. Sẹ́ǹpẹ́ àṣà aláàkùbá tá a bá ń bọ̀ wá sókè so mọ́ márùn-ún ìta òní. Ọlọ́run sàn yín lẹ́san rẹ̀.
Láti wá ìgbàgbà.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Ẹ bàbá, ìbéèrè tí mẹ́bí wọ́n lẹ́nu tó bá ṣe pé bóyá àwọn kábàrà bíi méje tẹ́ ní ìmáàmù ọ̀ kábàrà wọn.
Ọlọ́run kẹ́yìn.
Sẹ́yìn pé ti kábàrà bíi mẹ́ta mẹ́rin kéèyàn tó dé bóòlù yóò ṣe pẹ̀lú ìmáàmù sẹ́yìn ó tún
Ẹni tó bá báwọn náà ni yóò ṣe pẹ̀lú lèmọ́mù. Ẹni tó bọ́ ọmọ lọ́wọ́ yẹn kọ̀dánà kọ̀bìlì kọ̀dánà bàdí lórí ẹ̀.
àwọn lè tíyàn bàbá náà lè mẹ́sàn. Tí ìdí gangan bá bọ́mọ lọ́nkọ́ tí ọ̀bá àrùn kankan.
Yóò kírun padà ní bí lèmọ́mù ṣe kí iná ni ó ṣe kí padà fọlọ́run.
Naam, wa aleykum salam. Naam.
A fẹ́ bẹ̀rẹ̀ láti pé ìjọ yẹn ni pé tá a bá lọ sí ìdí tá a lọ kírun, bàbá darí dé, ẹran tá a pa nígbà tá a dé sọ̀rọ̀ yẹn ní ká jẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣé àlejò ń jẹ ní ìfàjú kí ẹran tó délẹ̀?
Ká ṣe ọ̀rọ̀ ẹ̀sìn bó ṣe wà nínú ẹ̀sìn, súnà ni àpé ọ̀ranyàn ni bánàbí ṣe máa ń ṣe nu inú ẹran ọdún tó bá pa ìní ó ti kọ́kọ́ jẹ kó tó wá jẹ oúnjẹ míì. Súnà ni, kìí ṣe ọ̀ranyàn, ṣùgbọ́n ká ṣe súnà ó pé ju ká wá fi súnà lẹ̀. Wallahu alam.
Ọ̀dọ̀ bàbá wa, àwa tá a wà ní lítà sí Mẹ́kà, ìgbó láǹfààní láti fárun nǹkan kan?
Nígbà tá a bá pa ẹran tán, nígbà tá a bá pa ẹran ọdún tán, ìní àtò láǹfààní lọ́jọ́ ọdún látò láǹfààní láti fárun ni o, láti gé èékánná ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Naam. Ọlọ́run sàn yín lẹ́san rẹ̀. Àkọlọ́ba ní sàn bàbá wa ní ẹ̀san olóore. Bí yóò ṣe máa ní alẹ́ yìí òní àti rí wọn. Sí á ní kéèdùn kọ́pọ̀ sí ń báyìí náà ní ọbẹ̀ oge. Pẹ̀lú ògo Ọlọ́run bá tó bá tún di ní ọjọ́ mẹ́jọ nígbà tí a máa pàdé yín lórí ètò yìí bákan náà, ẹ̀mí gbàgbé Nurul Islam ni o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wọlé, ẹ láǹfààní ẹ lọ sórí ẹ̀rọ ayélujára, ẹ bá pàdé ńbẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ̀yin tí ń gbé òkè gbélẹ̀ tẹ́ fi ń láǹfààní láti gbọ́ kétékété nílé, òun náà ni Èyítáyọ̀ George. Olóòtú ètò òní Alhaji Tohir Abolade Imam. Èmi tí mò ń tukọ̀ ètò látàárọ̀, ọmọ yẹn nẹ́sì Islam Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Ẹran léyà ẹ̀jẹ̀ asọ́jẹ́ o, àìmájẹ́ ajẹ́ ní àjẹjù o, kọ́nà ọba kó sànù.
كل السرائر بادية، آمنت أن الآخرة لا بد يوما آتية، كل الخلائق حاضرة، كل السرائر بادية. في موقف ما أعظم لم تخف منهم خافية، والهول فيهم قد بدا.
You're on to Premier FM 93.5.